Kilarigbo Live TV.
Àǹtí ìyàwó kù ó ti dúró dárin náà kú.
Take it easy.
Sorry o.
Take it easy. Sorry o. Pẹ̀lẹ́. Kò sókùn bí o.
Ẹ jọ̀ọ́ mọ́mí ẹ̀jẹ̀ fún wa ní ẹ̀yin ọmọlóòkú.
Mo ti là sílẹ̀.
Kò lè já.
Díẹ̀ díẹ̀ o, mo ti fẹ́ filẹ̀ o.
Gently, gently.
Oya, oya. Mo ti filẹ̀ o.
Ẹ kó wa wájú kẹ́. Ọ̀yá. Ó ti dára. Là.
Má fi fún mọ́bìnrin yẹn.
Ẹkún sì máa sinmi.
Orílẹ̀ àyà olùgbàlà rẹ̀, a fẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù lọ. Súnrẹ́, súnrẹ́, súnrẹ́. Títí òjijì ayé yóò fò lọ, títí òun yóò fi kó etí wọlé, títí òkùnkùn yóò fi ré kọjá. Súnrẹ́, súnrẹ́, súnrẹ́. Súnrẹ́ olùfẹ́ fúngbà díẹ̀ ní láìpẹ́ títí àwọn ẹni tirẹ̀ yóò máa gbé pọ̀ ní ìrẹ́pọ̀ mímọ́. Súnrẹ́, súnrẹ́, súnrẹ́. Títí a ó fi pàdé ní tẹ̀rẹ̀, tá ò sì wọ̀ wá ní agbádá funfun, títí a ò mọ̀ gẹ́gẹ́ bá ti wà. Súnrẹ́, súnrẹ́, súnrẹ́.
Àwa ọkùnrin, ẹ jẹ́ ká ṣí fìlà wa.
Ènìyàn tí a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú sá ni ó ní gbé ní ayé, ó sì kún fún òṣè, ó ń dàgbà sókè. A sì ké e lulẹ̀ bí ìtànná ewéko, ó ré kọjá lọ bí òjìji láé, kò sì dúró níbì kan. Ní àárín ìyà wa ń bẹ nínú ikú, lọ́dọ̀ ta ni àwa ó máa wá ìrànwọ́ bí kò ṣe lọ́dọ̀ rẹ, Olúwa? Ẹni tó sì torí ẹ̀ṣẹ̀ wa jàre láti bínú. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, Olúwa lágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, má fi wá sínú ìrora kí ìrora ikú tí kò ní pẹ̀kun. Olúwa, ìwọ mọ ohun kọ̀ọ̀kan ọkàn wa, má ṣe di etí àánú rẹ sí àdúrà wa. Ṣùgbọ́n Olúwa mímọ́ jùlọ, Ọlọ́run alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, dá wa sí ẹni tí ó yẹ jùlọ ní onídàájọ́ ayérayé ní òpin wákàtí wa, nítorí ìrora kí ìrora ikú, má ṣe jẹ́ kí a ṣubú kúrò lọ́dọ̀ rẹ. Gbogbo ohun tí Ọlọ́run fi ti fún mi yóò padà sọ́dọ̀ mi.
Ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, èmi kì yóò tánú bí ó ti wù kí ó rí.
Ẹni tí ó jí Jésù dìde kúrò nínú òkú yóò fi ìyè fún ara kíkó wa.
Nípa ẹ̀mí tí ń ṣiṣẹ́ nínú wa.
Nítorí ìdí èyí nínú mi ṣe dùn tí ògo mi sì ń yọ̀.
Ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí.
Wọ́n fi ipa ọ̀nà ìyè hàn mí, níwájú rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà.
Àti ní ọwọ́ ọ̀tún rẹ ni dídùn inú mi wà títí láé.
Ní ìgbàgbọ́ àti ìrètí àjíǹde sí ìyè àìnípẹ̀kun nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. A wá fi ọkàn màmá wa Kudirat Deborah Odùkànmí Elúyẹmí lé Ọlọ́run Olódùmarè lọ́wọ́.
A sì fi ara rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀. Eérú fún eérú. Eérú fún eérú àti ekuru fún ekuru. Thank you. Ní ìdánilójú àti ní àìṣiyèméjì, ìrètí àjíǹde sí ìyè tí kò ní pẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà kí ó lè rí bí ara òun tìkára rẹ̀ tí ó ní ògo, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí òun ó lè fi tẹrí ohun gbogbo ba fún ara rẹ̀. Kí Olúwa kí ó pẹ̀lú yín.
Kí ó sì pẹ̀lú ẹ̀mí rẹ.
Àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ Bìlísì, nítorí ìjọba, agbára àti ògo ní tìrẹ ní ìsinsìnyí àti títí láéláé.
Olúwa fún Màmá Kudirat Deborah Odùkànmí Olúyẹmí ní ìsinmi àìnípẹ̀kun.
Jẹ́ kí ojú rere rẹ kí ó mọ́lẹ̀ sí lára títí láé.
Jẹ́ kí ẹ̀mí rẹ̀ àti ti gbogbo ènìyàn tí ó ti kú nínú Kristi Jésù kí ó wà ní ìsinmi pípé gbogbo wa nísinsìnyí.
Ní ìsinsìnyí ni ó tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ lọ ní àlàáfíà. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ náà, tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo, láti jẹ́ ìmọ́lẹ̀ tí ó mọ́lẹ̀ sí àwọn kèfèrí, àti ògo Ísírẹ́lì àwọn ènìyàn rẹ. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo.
Ayé àìnípẹ̀kun.
Madam Kudirat Deborah Odùkànmí, arábìnrin wa nínú Kristi, máa lọ nínú ìrìn àjò rẹ ní orúkọ Ọlọ́run Bàbá tí ó dá ọ, ní orúkọ Kristi tí ó jìyà nítorí rẹ, ní orúkọ Ẹ̀mí Mímọ́ tí ó sọ ọ́ di mímọ́. Kí ibùgbé rẹ jẹ́ paradísè mímọ́ àwọn ènìyàn Ọlọ́run. Ọlọ́run àlàáfíà tí ó mú Jésù Kristi ti inú òkú jáde wá, olùṣọ́ àgùntàn ńlá nípa ẹ̀jẹ̀ májẹ̀mú ayérayé, kí ó kún ọ pẹ̀lú ohun rere gbogbo láti máa ṣe ìfẹ́ rẹ̀, kí ó sì mú ọ ṣe ohun gbogbo tí ó tọ́ ní ojú rẹ̀. Tí kí ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́ kí ó wà pẹ̀lú yín, kí ó máa bá yín gbé nígbà gbogbo. Àmín. Mama Kudirat Deborah Elúyẹmí, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyábọ̀ Òkò, a sọ pé ó dìgbò ṣe, ó dàárọ̀ o, títí ọjọ́ àjíǹde.
Ìyábọ̀ Òkò, rest in peace.
Yeah, who's next to you?
Fúnkẹ́. Búyẹ̀pẹ̀.
Ta ló ní headboard yẹn wá? Headboard ti jábọ́ létí ẹnìkan. Ó jábọ́ ní wọn ó dẹ̀ fi ń dàkọ̀ fẹ̀sẹ̀ ń
She can do. Do whatever you want. Yeah, next.
Wálé. Àǹtí
Yeah. Next. Who is next?
It's okay. It's okay. It's okay. Jẹ́ kó sinmi, má fẹ́ kó sùn. Lámìdé dá wa lóhùn.
Okay, whoever that wants to do
Ẹ̀yin ọmọ ọmọ, ẹ jẹ́ káwọn.
Gbogbo àwọn tó bá fẹ́ ṣe, please do your own, do your own, do your own, do your own. The in-laws, the children.
Ẹ jẹ́ kí bíbí Kazeem ṣe.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BBC News Yorùbá tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí látàárọ̀, ibi tí ètò ìsìnkú gbajúgbajà òṣèré tíátà ní Ìyábọ̀ Deborah Odùkànmí Olúyẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Ìyábọ̀
Àwọn ọmọ rẹ o, wọ́n ṣe ní àwọ̀ funfun wọn lágbára Ọlọ́run kọ́ wá dúró tì wọ́n o, bó ṣe dúró tán nígbà ayé rẹ tí oṣù kú.
Bàbá, iṣẹ́ tẹ́ máa ṣe kí sáwọn náà máa dó tì yẹn, ẹsẹ̀ tẹ́ máa ṣe.
Oya, kíá, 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 kíá. In order not to waste time, whoever that wants to do, oya, kẹ́ni gbogbo wa máa ṣe papọ̀ báyẹn.
Bẹ́ẹ̀ yẹn ọmọ màá bù lálẹ́.
Oya, oya, oya.
Ẹ bá lè fọwọ́ bù kó fọwọ́ bù.
Ẹ tó bá lè fọwọ́ bù.
Ẹ bá lè fọwọ́ bù kó fọwọ́ bù.
Pay your last respect.
Bẹ́ẹ̀ni, èsì ní sọ yín nìyẹn. Ẹ bá lè fọwọ́ bù fọwọ́ bù.
Oya, do it. Kálukú ṣe tiẹ̀ sódà á lè pẹ̀yìn dà. Who is staying here? Because this thing must be filled first with these rebels. Wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ fill ẹ̀. Wọ́n gbọ́dọ̀ seal it. And ẹni tẹ́ bá máa yàn síbí gbọ́dọ̀ dúró.
Okay, no problem. I will stay.
Náà ṣe gbọ́dọ̀ Cement ẹ̀.
I will stay. I will stay. Okay, I will stay.
Sorry, on behalf of the Dean of the Cathedral, sorry, it's an omission and a great one. We want to recognize the presence of His Imperial Majesty, the Ọọ̀ni of Ife. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe kábíyèsí o.
Thank you.
We are very sorry, a ò fojú pa ọba rẹ o. We are very sorry for that omission. Ẹ bá wa kí baba láàfin. Adé apẹ́ lórí o. Bàtà apẹ́ lẹ́sẹ̀. Ìlú Ilé-Ifẹ̀ kò ní dàrú o. Ifẹ̀ á túbọ̀ máa gbòòrò sí lákòókò tí wọn. God bless you.
Amen.
All the Tampans, thank you very much. Baba Lanko Ọba Dubai, you are welcome o. We can see you there. And every other person.
Àtòrí.
Sorry, jàre.
Orúkọ mi ni Ọ̀túnba Ayọ̀bámi Ọlábíyí. Èmi ni akọ̀wé àgbà fún ẹgbẹ́ TAMPAN ní orílẹ̀-èdè Nàìjíríà. Òní ọjọ́ 10 oṣù kẹjọ ọdún 2023 là ń ṣe ètò ìsìnkú ìgbẹ̀yìn fún ìkànnì ọmọ ẹgbẹ́ wa, aṣíwájú wa, àǹtí wa Thespian Ìyábọ̀ Odùkànmí, tí wọ́n dágbére fáyé pódìgbò ṣe ní nǹkan bíi ijọ́ mélòó kan sẹ́yìn. Mo wà níbí láti ṣojú ààrẹ ẹgbẹ́ TAMPAN ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé, Ọ̀túnba Bọ́lájí Amúsàn, Mr Latin. A mọ̀ pé nǹkan ńlá ló bọ́ sọnù lọ́wọ́ wa pẹ̀lú ikú àǹtí Ìyábọ̀ Òkò, tí a dẹ̀ mọ̀ pé àyè tí ẹ fi lẹ̀ yóò le díẹ̀ láti rẹ́ni tó lè fill irú gap bẹ́ẹ̀, torí pé aṣíwájú ni wọ́n, ìyá ọmọ ni wọ́n. Ẹ wo iye ọmọ tán náà ti kọ́ di iṣẹ́ yìí gẹ́gẹ́ bí aṣíwájú gidi. Kò sí ipò tí kò sí part tí wọ́n lè ṣe kó tó pé wọ́n tẹ̀ wọ́n díẹ̀ kó tó pé wọ́n lọ sílùú òyìnbó. Ìgbà tó tó padà dé, iṣẹ́ náà wọ́n tó padà sí láti fi hàn yín pé iṣẹ́ yẹn àbínibí ni wọ́n wù wọ́n látòdì ọ̀run Ọlọ́run fún wọn ni. Ṣùgbọ́n kò sí ní tá a fẹ́ ṣe sí o. Àwa fẹ́ràn wọn, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ. Ṣùgbọ́n mọ̀ pé ìjọ kan bọ̀ táwọn tó jọ pàdé ibi táwọn tó ní pé yà mọ́. Àǹtí Ìyábọ̀ Òkò, ó dìgbò dárìnà kó gbogbo ẹgbẹ́ TAMPAN ní gbogbo àgbáyé adágbére fún yín pé ó dìgbà ó ṣe o.
Èmi ni wọ́n dá bàbá wọn òrí kẹ́mi. Tóbi ewúrẹ́ mi lórí tóbi, ọ̀dọ̀ sani mi bọ́lá lórí tóbi kò kí i dáadáa. Àbúrò dọ́kítà yóò fi dúró yìí wọ̀ ní tóbi. Bàgbọ́ pé ṣébi ni wọ́n dá bàrà wọn tóbi dáná òbí ni. Ọ̀dọ̀ sani bíbọ̀ tóbi kìíní yẹn dà. Bíbọ̀ ẹgbẹ̀rún ìwò tuntun tí wọ́n bá mọ lọ́dọ̀ lórí Àbíbọ́lá. Bíbọ́lá sani lè máa kó Bíbọ́lá gúrúgúrú olóògùn. Tóbi lélẹ́yìn. Ọmọ sani Bíbọ́lá ní gbogbo. Bíbọ́lá ni yóò máa pè. Àbíbọ́lá ṣẹlá láyọ̀ mi Bíbọ́lá máa bọ́nú ó yàtọ̀ tẹ́ mọ́lẹ̀. Tẹ́ mọ́lẹ̀. Tẹ́ mọ́lẹ̀. Bíbọ́lá máa lórí ó yàtọ̀ tẹ́ mọ́lẹ̀. Àwọn kẹ́kì tó tó dáná. Ọjọ́ sálámù ìbọ́lá. Tóbi tóbi sórí yóò máa tó. Ọjọ́ ìmọ̀lẹ̀.
Ọmọ ẹ̀ṣẹ́ ọjọ́ ní gbogbo òtútù. Ọmọ láàbí, ọmọ látọ̀rọ̀. Yèsí lórí ìlú mọ́dé ìlú nǹkan. Kábíyèsí ọba wúwo iṣu lọ́pọ̀. Òwúrà lọ́pọ̀. Òwúrẹ̀ wúyẹ́ ọlọ́kùnrin kúrú. Kábíyèsí. Sẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jò. Ọba wúre dìde gbogbo sẹ̀kẹ̀rẹ̀. Kábíyèsí sẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jò. Kábíyèsí agbájá ńlá ńlá ló yẹ lọ́ba bàbá aládé jáwé orí ẹ̀ òwe. Òun jọjọ jọjọ ìyọrọ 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 ọlọ́ba ló jẹ́. Agbájá ńlá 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 ń yẹ lọ́ba lọ́ba bá wúlò jáwé orí ẹ̀ òwe. Òun jọjọ jọjọ ìyọrọ ìyọrọ. Kábíyèsí ọba wa. Kábíyèsí ọba wa. Àpọ́nlé tí bá fi fún oníwùsà tí bá fi fún ẹgbẹ́ ojú ìlú. Kábíyèsí ọba wa. Kábíyèsí tímọ́tímọ́ ọba Adéyẹyè tó ojú sí. Ọ̀jájá the second ọ̀lẹ́sìn 16 ọmọdé bóyè dépò òsúrò òsúrò ẹ̀gẹ́dẹ́ jáde. Ẹni tí kò dé mọ̀rẹ́ta tó ti lẹ́nu ìṣẹ̀yìn pa ọmọ púpọ̀ kan kọ̀ọ̀kan lórí òrùlé. Lẹ́yìn ajé ogun ọ̀ní ìrìṣà bàbá Tadé ní káwó. Àpọ́nlé tí bá fi fún ọ̀ní ìrìṣà tí bá fi fún ẹ kò tí ì jù. Kílíà kábíyèsí ọba. Kábíyèsí o ti gòkè gbogbo ọba wúwo wíwà lóògbé ọba. Gbogbo lábíyèsí olúwa lóògbé ẹ. Ayọ̀dèjì ṣé ọlá olúwa òní jìyà òní gbogbo. Lọ́lá olúwa ayọ̀ olúmọ̀ sí òní gbogbo òní. Ayọ̀dèjì sani wọ́n máa gbé tuntun dání gan. Ọ̀rọ̀ wáyé tó ní lóní tó ní ọmọ ya gbogbo lóní tó ní àwọn tí tápá connection o. Ayọ̀dèjì sani wọ́n máa pè ní òtún fẹ́ni gbọ́mọ́. Ayọ̀ òní ayọ̀ bàbá òbí ni wọ́n ń bá bàrà wọn òwe òbí ni wọ́n. Àbísọ́lẹ̀ mi. Ó sanwó ojú adé lọ́wọ́lọ́wọ́. Àìkọ́. Ó sanwó ẹnjìnìá ṣèyí bí lẹ́gbọ́. Ó sanwó ẹnjìnìá báyọ̀. Àdìlẹ̀yẹ sẹ́lẹ̀kọ̀ mi ò ṣe. Babaláyé tó jáde láti wà ní ṣe. Èèyàn mi ò. Rocket water. Ọba ṣe bàbá táyé lórí oṣù. Táyé olùwà jáde òbí jìyà. Ojú adé lọ́lá olùwà òbí. Àyà aláṣẹ àìkárò awuyewuye aláró awuyewuye. Ojú adé máa gbọ́ bẹ́ẹ̀ tó awuyewuye ojú adé awuyewuye. Awuyewuye ojú adé.
Adé mi bàbá. Akílẹ̀yẹ sẹ́lẹ̀ mọ̀ gbọ̀ngàn gbogbo. Ìjọba bí yọ́s. Ẹnjìnìá ṣèyí. Sani yóò máa bò ṣèyí. African the cornerstone. African the corner of the earth. Whatever to my king. Ọ̀túnba ẹ̀ka àìkra. Ẹ̀yẹ̀ká. Ẹ̀yẹ̀ká. Àìkra. Mo kí mi dáadáa ọ̀dọ̀ ní ṣubú. Tímọ́tímọ́ akílẹ̀yẹ mo kí mi dáadáa tímọ́tímọ́ ẹ̀rọ ìjìnlẹ̀ ṣe yìí. Látòrí gbogbo bàbá bàbá. Ìnájọ́ ẹ̀jìnlẹ̀ Adébáyọ̀ jọ̀wọ́. African the cornerstone. Òkúta tó mọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ tó di pàtàkì inú ilé. Adébáyọ̀ ayé ìdààmú bàbá pẹ̀lú. Ọmọ bàbá lórí ètò ẹ̀jẹ̀ bàbá bàbá. Ìjọba ti délé ọba mi kí lábì bàbá mi kí sọ lọ́dún mi júnior kó ṣe wọn tó sí. Is a cornerstone. Is a cornerstone. All club members. Gbogbo club members tí a gbogbo ọmọ kí all club members. All club. Wọ́n kọ́ sábẹ́jì ní aṣèyí all club members owó. Gbogbo ọmọ náà máa ṣe transfer owó wọn. Torí nílẹ̀ lẹ́jì ní àbúwá yìí, all club members. Ọmọ mi yóò ti yẹ, ayọ̀dẹ̀ ó ti sí bàbá rẹ̀ o. Ọmọ ìyá kan tó ní gbogbo. Tóbi ò ń ṣe pàṣẹ àbí. Á ló ti wọ láwòrán àti òbí súnmọ́ mi. Tóbi ọmọ mi yóò sì yẹ. Àyà àkọ́jọ bí àyà bá tóbi lọ. Bóyá ló ti wọ láwòrán àti òbí súnmọ́ mi síbí. Ọmọ mi yóò sì yẹ. Tóbi ṣáni yóò máa bò. Tóbi tóbi ṣáni aláyọ̀ mi. Màmá ká lórí ọlọ́ọ̀ni bàrà tóbi dà tóbi dà. Tóbi súnmọ́ mi síbí. Olúwa làbí lórí. Tóbi súnmọ́ mi lọ́wọ́ mi tóbi lọ. Ọ̀nà sẹ́ni. Pásítọ̀ Mrs. Adébọ́lá.
Ṣe ìwòsàn onílé oṣù wà ní àfọ́dà. Oṣù wà ní àfọ́dà. Adeleke orúkọ tó bá mí lọ, fún mi nínú ó máa ní ìrírí ayọ̀ lórí. Pastor, Pastor, Pastor Mrs. Ìdíláyà Adeleke. Adeleke mọ́ mi, orúkọ tó bá yín lọ, ọmọ fún yìí ló bá yín ní àyọ̀ lọ́sọ̀, aládé òwúrọ̀ ní àyíkáyọ̀. Mẹ́lẹ́bí bàbá àgbà arúgbó ọjà mi lójú pé ó yẹ láti dá ìwé. Ẹ bá mi bẹ pásá Mrs. Adeleke, wọ́n súnmọ́ mi lọ ní. Àwọn ladies máa kù síwájú mi. Adeleke, Pastor and Mrs. Adeleke, bàbá àgbà arúgbó ọjọ́ náà bí láti dá òkú. Mrs. Adeleke, ọjọ́ sani bàtà Adeleke mi láwùjọ wọn ní. Ẹ̀yin ni o, Ọlọ́run Olódùmarè, ọ̀gá ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run ẹlẹ́rìí nìyí. Pásọ̀ Mrs. Ẹ̀yin ni o, Ọlọ́run Olódùmarè. Mrs. Fúnmiláyọ̀, ẹ̀yin ni o, Ọlọ́run àríbáyọ̀. Torí pé ká tó dá ayé lẹ́yìn tí wá, ká tó dá ọ̀run. Lẹ́tí pé bàbá dá Ọlọ́run bàbá, Ọlọ́run ọba, Ọlọ́run wa, ní mímọ́ ooo, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run wa, Adélékè Fúnmiláyọ̀ màlẹ́, ìdí ni o. Pásọ Adélékè dà o. Ọlọ́wọ́ Adélékè lóní tí omi bàbá láyé tó kọ̀ náà, ẹ̀yìn ni o. Ọkọ̀ Fúnmiláyọ̀ màlẹ́. Fúnmiláyọ̀, what shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. What shall I say unto the Lord? All I have to say is thank you, Lord. What shall I say unto the Lord? All I have to say. Fúnmiláyọ̀, thank you, Lord. Thank you, Lord. All I have to say is thank you, Lord. Thank you, Lord. All I have to say, wá Ọlọ́run mi wá dúpẹ́. Ọlọ́run mi kò wá sọ̀rọ̀. Sẹ́yìn lọ́ba tó ṣe bàbá Adébáyọ̀. Ẹ̀yin lọ́ba tó ṣe tòun. Adébáyọ̀ tó dájú ọ̀rọ̀ ṣe tẹ̀lé. Ọlọ́run mi, Pásítọ̀ Mrs. Adélékè rà. Ọlọ́run mi kò wá dúpẹ́. Ráyọ̀ tí fún yín mọ̀ lọ. Adébáyọ̀ sọ́ni yóò máa bọ̀. Adélékè gbàjọ́ ẹ̀kọ́ mẹ́rin bàrẹ̀ bàbá. Gbàjọ́ ẹ̀kọ́ mẹ́rin bàrẹ̀ bàbá. Adébáyọ̀ rẹ̀. Adélékè ẹgbẹ́ tí wọ́n bì súnmọ́ bí síbẹ̀ sí. Adélékè gbàjọ́ ẹ̀kọ́ mẹ́rin bàrẹ̀ bàbá. Adeleke súnmọ́ bí síbẹ̀ sí. Mrs. Adeleke mọ́mì. Gbàjọ́ mọ́mì ṣọ́bọ̀ ọ̀gá mi màá lóde sí. Gbàjọ́ ọ̀gá mi. Mrs. Adeleke ọmọ ibi tí o ti bẹ̀rẹ̀, ibi tí o dé, ibi tí o ti bẹ̀rẹ̀, ibi tí o dé, gbogbo ògo ló yẹ Adeleke bàbá. Adeleke má mi bẹ̀rẹ̀. Pásítọ̀ Adeleke sà. Gbogbo ògo ló yẹ ọ́.
Haruna Bùkọ́lá Dúyẹmí tọ́lọ́run òbí ọba tó gbéra ẹ̀ lọ́ba. Adébùsọ̀ ẹ̀rọ tí bàbá mi kò ní ọba tó gbéra ẹ̀ lọ́ba. Bùsọ̀ ẹ̀rọ. Olúwa Bùsọ̀ ee ó ní láti Ọlọ́run lòún ló mọ̀ mi kú. Bàbá mi tó ṣe ọba bíyà Olúwa Bùsọ̀ lórí ayé mi o. Jọ́lọ́run lòdì jọ́lọ́run gbéra ẹ̀ lọ́ba.
Kilarigbo Live TV.